Ọlọ́run lọ́ba aláṣẹ pé ṣé bí òkòbó tọmọ wù mí ni.
Oyún kẹfà nínú ìgbéyàwó ọdún 5. Jọ, oyún mélòó kọ̀ọ̀kan ló kọ látọ̀ tí wọ́n ti yọ mẹ́fà láì ṣèjọ àfàyàfà.
Wọ́n ní Fálànà ṣọ́ọ̀tì ẹ̀ tàrí ní là kọ́kọ́ gbọ́.
Tìrètí mi, jí, lajú kó gbéra dìde, ikú rèé.
Èmi kì yóò fi ikú kúkú kọ̀ọ̀kan bí kò ṣe yíyẹ.
Kò rí irú ìfẹ́ èyí rí o, kò rí irú ẹ̀rín èyí rí o, ọmọ tó níwà tútù yìí o, mo fẹ́ mọ̀ ọ́ lé rẹ̀ o, á jẹ́ màá bá ẹ lọ.
Ṣé fẹ́ nìyẹn?
Ṣe ń gún ẹlẹ́gbẹ̀ẹ́ ni máa gúnra mi.
Ẹ̀gbọ́n mi, ṣé mo pé bàbá wa ló ṣekú pa ìyá wa? Ṣé kò ṣe pé ilẹ̀ máa padà ṣekú pa ìyàwó?